Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mú kí wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV ní gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n kóra wọn jọ nílùú Ìbàdàn, torí gbogbo ẹ̀ náà ni màá ṣàlàyé dáadáa. Lẹ́yìn àbọ̀ ìpàdé wọn, Isaac Fayose wá sọ àwọn nǹkan kan tó ní agbára. Kí ni nǹkan tó sọ ni wípé ó ní ọ̀rọ̀ tí Ìgbòho sọ pé Ìgbòho pé kí ló dé tí ò wá dàbí táwọn ti ṣe tí wọ́n ti ṣe meeting rú gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀ọ́ nínú ọ̀rọ̀ lónìí wípé à sọpọ́lóye sọ pé òun máa wá dà wọ́n rú ni pé òbí Àtíkù, òbí kéde kan dáa pé gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀ọ́ mi ṣe ní ẹ farabalẹ̀, torí lórí ìkànnì iSyn legit authentic gbáǹkọ́gbì lórí ìkànnì ilẹ̀ ti gbọ́. Kí làwọn nǹkan tí wọ́n péjọpọ̀ nínú ìpàdé wọn? Jẹ́ n kọ́kọ́ ṣàlàyé ẹ̀ dáadáa náà kó lè yé wa, ká lè mọ ibi tá à ń lọ. Inú àkọ́kọ́ náà, àwọn kan tó ṣe ni pé orin orílẹ̀-èdè wa tí a sọ pé a lò mọ́, bó ti jẹ́ pé ọmọ Nàìjíríà ló compose ẹ̀ yẹn, wọ́n kọ́ ń bẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń react ní lórí wípé ah, so kí lẹ̀ ń tà láti sọ? Ṣé ń tẹ̀ ń tà láti sọ ni pé tẹ́ ẹ bá ti gbàjọba, ẹ padà dá wa padà sí old national anthem wa, torí eléyìí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀, àwọn yẹn ṣe mọ̀ pé wọ́n ń lò láyé àtijọ́ kó tó pọ́n nígbà tí ààrẹ Tinubu dé, kó tó pọ́n dá padà pé ìyẹn láàmú lò ó sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn tiẹ̀ ti ń kọ́kọ́ react lórí yẹn lọ o pé ah, kí ló dé ẹ̀ ń tà láti sọ pé ẹ̀ fi ẹ̀hónú hàn síjọba nìyẹn, torí wípé tí òfin ilẹ̀ wa fọwọ́ sí lọ́wọ́lọ́wọ́ ń sìn òní orí orílẹ̀-èdè tá à ń kọ́ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n nínú ìpàdé yẹn, wọn ò kọ́ tàbí fẹ̀hónú wọn hàn sí pé nǹkan tí àwọn ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ òní ká dá padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì ń sọ pé òkè tó bá rí bẹ́ẹ̀ dànù sí pé tẹ́ ẹ bá ti gbàjọba ń sìn, ẹ máa padà dá wa padà. Ọ̀rọ̀ wà ń bẹ̀ o, torí gbogbo ẹ̀ náà ni màá ṣàlàyé dáadáa la fi ń sọ wípé àwọn nǹkan tó bá yẹ kí kálukú ó ṣe, ìwọ̀n ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìsín kí wọ́n ṣe, torí tó bá kúrò lórí oyè tán, gbogbo àwọn nǹkan tí wọ́n ń try láti defend yìí, ẹni tó bá padà gbàjọba, wọ́n sì máa dá padà. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ kọ́ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn o, pé ẹni tó bá sì padà gbàjọba, wọ́n sì máa padà dá gbogbo nǹkan tí wọ́n bá ti ṣe, wọ́n máa dá padà. Òun náà ti ń fi àpẹẹrẹ tí ń fojú hàn báyìí náà ní kálukú náà dẹ̀ ti ń rí i pé bó ṣe ń lọ, kálukú ti ń rí i. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí ẹ̀wẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ tí a ṣe Fáyọ̀sé wá sọ lẹ́yìn ìgbà tán ṣe meeting yẹn náà ni pé ẹ Ìgbòho, kí ló dé tí ò wá da meeting, àwọn meeting tí wọ́n ṣe opposition tí ò wá dàrú? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń sọ̀rọ̀ yẹn pé ẹ kíní kan kíní kan, ṣùgbọ́n èsì ọ̀rọ̀ yẹn gangan òun lélẹ́yìí tí mo ní kẹ́ ẹ wá gbọ́, torí pé nínú àwọn ọ̀rọ̀ tí Fáyọ̀sé sọ, ó ní Ìgbòho pé pẹ̀lú gbogbo wa náà la dẹ̀ wo fídíò ìgbọ́n náà la gbọ́ fídíò yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sì sọ̀rọ̀ tòótọ́ wípé ọ̀rọ̀ tó lóye sọ yẹn, kò yẹ kó lóye sọ irú ẹ̀. Bẹ́ẹ̀ ni wípé because we are all Nigeria. So ààrẹ orílẹ̀-èdè wa náà lọ́wọ́lọ́wọ́ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò sí fún àdúgbò kan àbí fún ẹ̀yà kan àbí fún agbègbè kan. So far tó bá ti jẹ́ ààrẹ orílẹ̀-èdè, ó ti jẹ́ ààrẹ fún gbogbo wa pátápátá. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi condemn ọ̀rọ̀ yẹn nígbà yẹn pé kò yẹ kí Ìgbòho sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ìgbòho ti padà jáde láti sọ wípé ọ̀rọ̀ tóun sọ, òun ò sọ nínú ẹ̀tanú. Ẹ máa gbọ́ o, òun ò sọ nínú ẹ̀tanú, òun ò lè bẹ́ anybody jà, ṣùgbọ́n ọ̀rọ̀ tóun sọ láti àtàrí wípé inú òun dùn lòun ṣe sọ, pé láti fẹ̀mí ìmoore hàn pé tó nǹkan tí òun fẹ́ ní kí bàbá Tinubu, torí pé ó fóun ní freedom, ó fóun ní orí ọ̀fẹ́ tóun ò ní ní ayé Buhari, ó fún òun. Ìdí tóun ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn. Kì í ṣe pé òun mì ní ẹ̀ pé bóyá ẹgẹ́ nìkan mọ́ wá. Ṣégbà tí wọ́n wá sí Ìbàdàn sí, ṣé Ìgbòho sí Ìbàdàn? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò yé, mo ṣe ní gbé fídíò yìí wá kí n ṣàlàyé ẹ̀ dáadáa kó yé wọn. Wọ́n ṣe meeting wọn peacefully. Ǹjẹ́ gbọ́ pé anybody wá da nǹkan kan rú? Ǹjẹ́ gbọ́ pé anybody ṣe wọ́n ṣe tàtàtà, àbí wọ́n ju nǹkan kan sẹ́nìkan, àbí wọ́n náà dí, wọ́n yọ mirror, wọ́n yọ táyà, àbí wọ́n náà lọ bá? Ìgbòho ń ṣẹni àrífín, kì í ṣẹni jàgídíjàgan rárá, kì í ṣẹni àrífín, kì í ṣe jàgídíjàgan. Ẹ gbọ́ nǹkan tó ń pè Ìgbòho ni abánidọ́rẹ̀ẹ́ mọ̀dání ni. Ìgbòho sọ títí ẹ̀ wípé òun fi ẹ̀hónú òun hàn sí nǹkan tí Tí bàbá Tinubu ṣe ni. Òun ò lè sọ pé kí anybody má wá ṣe campaign, òun ò sọ pé kí anybody má ṣe kankan, òun ò sọ bẹ́ẹ̀ pé kí anybody má ṣe kankan. Pé gbogbo tóun sọ yẹn, ẹ̀hónú lòun fi hàn. Nítorí ẹ̀ sọ yẹn náà, anybody náà ló lè sọ orú ẹ̀ tínú wọn bá dùn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn náà, ẹ̀ ṣáà tún gbọ́ kí Ìgbòho jáde mọ́ kó mọ́ sọ pé kìnìún kan. Bó ti yẹ pọ̀pọ̀lọpọ̀ yín, mistake Ìgbòho lẹ̀ wá káàkiri, mistake ẹ̀ pé Ìgbòho tó ti sọ eléyìí o, Ìgbòho tó ti sọ tọ̀hún o, Ìgbòho tó ti sọ eléyìí o, Ìgbòho tó ti sọ tọ̀hún o, ẹ̀ ṣáà gbọ́ mọ́. Wọ́n dẹ̀ ṣe meeting wọn peacefully lẹ́lẹ́ẹ̀lẹ̀. Tó bá jẹ́ wípé North ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀, ẹ mọ irú nǹkan tí ò bá ṣẹlẹ̀, torí wọ́n á sọ fún yín pé àwọn mean ẹ̀, wọ́n á sọ fún yín pé àwọn mean ẹ̀ ni, wọ́n á sọ fún yín pé àwọn mean ẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe lónìí, tó ń ṣe káàkiri yẹn, tí ò sí ẹnìkan tó lè dá wọn lọ́wọ́ kọ́. Nígbà tí Ìgbòho sọ títì, àwọn àgbàlagbà, àwọn aṣíwájú nílẹ̀ Yorùbá, wọ́n pè é sákèésí pé nǹkan tó sọ yìí, má sọ bẹ́ẹ̀ mọ́, nǹkan tó ṣe yìí, má ṣe irú ẹ̀ mọ́. Ìdí nìyẹn tí ìran Yorùbá fi yàtọ̀. Àwọn ọlọ́tẹ̀ lẹ́mọ̀ọ́ rí tí wọ́n máa gbé káàkiri, tí wọ́n máa gbé kò yẹnu pé ẹ ó yẹ kí ẹ Ìgbòho kò yẹ kó sọrú ẹ̀, kò yẹ kó ṣe kinní kan. Kò sẹ́ni tí ò lè sọrú ẹ̀. Gbà tó dẹ̀ ti sọ, tó ti sọ wípé ká má bínú, ọ̀rọ̀ yẹn ti tán síbẹ̀. Kì í ṣe kẹ́yìn kan tó wá jáde ń sìn kẹ́ mọ́ tó gbé pò yẹnu, kẹ́ tó fẹ́ máa jí àwọn nǹkan tó ti kúregbè, tó ti kúregbè, tó ti kúregbè, ẹ tó fẹ́ máa jí dìde. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi dẹ̀ máa ń sọ ni pé gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n láwọn ń du opposition yìí náà, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà náà débẹ̀ o. Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ti ṣèjọba rí, tá a dẹ̀ rí nǹkan tí wọ́n ṣe. Wọ́n ti wà nínú ìjọba rí, a dẹ̀ rí gbogbo ipa tí wọ́n kó lásìkò táwọn náà ń ṣèjọba. A rí ipa tí wọ́n kó, a mọ nǹkan tí wọ́n kó, a mọ báwọn èèyàn ṣe jìyà sí, a mọ báwọn èèyàn ṣe suffer lábẹ́ ìṣàkóso kálukú wọn. Ṣùgbọ́n torí wípé ẹ fẹ́ wá gbàjọba pé by fire by force ẹ sáà fẹ́ gbàjọba yìí, ìyẹn ò ní pé kí á máa tarnish image àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, ìyẹn ò ní kí ẹ máa tarnish image àwọn èèyàn. If you want to do anything, let there be, you see, politics. Even ẹni tí mo sọ yìí gan, ó bá àwọn APC wí. Politics should be, ó gbọ́dọ̀ jẹ́ a level playing ground. Everybody, ní tí kálukú bá ní, ẹ jẹ́ kó wá sọ ọ́. Okay, I have this plan, I have this vision, I have this. Kí kálukú sọ. Even ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ rí, wọ́n ti pọ́n promise wa nínú àdè rí ná. So tó bá yẹ pé yẹn ni ADC ó bá fi ṣe campaign tí wọ́n dẹ̀ mọ́ work towards it, and most of the states they are currently holding now, they should start with the example from those states. Àwọn tó bá jẹ́ senator tó wà láàrin wọn, they should start doing something, let the people see it. It's not that pé by the time táwọn náà tí wọ́n bá tún wọlé tán, everything we are complaining that APC is not doing is what they are going to do again, and they want to grab power by all means. So ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó bá ADC wí, ó bá APC náà wí, because APC náà promise wa ní so many things tẹ́ pé as at today àti ìrí àrí. Àwọn ADC náà, most of them ní senators, wọ́n ní rep, wọ́n lọ honourables. Kí làwọn náà ti ṣe fáwọn èèyàn wọn tó yàn wọ́n síbẹ̀? Those are the things we need to look at. Kí ni àwọn náà ti ṣe fún àwọn èèyàn wọn tó yàn wọ́n síbẹ̀? For example now, ẹ wo this woman in Kogi, Natasha. A rí nǹkan tó ń ṣe náà, bí tẹ̀ pọ̀pọ̀lọpọ̀ sì ń gbógun tì í, a sáré nǹkan tó ṣe. Mo kàn sọ yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni. A rí nǹkan tó ń ṣe Yáyì, a rí nǹkan tó ń ṣe l'Ógùn State. Ọ̀pọ̀lọpọ̀ àní ẹ má dárúkọ àwọn olóṣèlú de iṣẹ́ tán gbà nìyẹn. What of àwọn tí ò ṣe rárá ńkọ́? Àwọn tó sì ṣe yẹn sì jẹ́ ká yìn wọ́n, ká tiẹ̀ sì sọ pé tó àwọn eléyìí sì try, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Àwọn míì tiẹ̀ wà tí ò ṣe anything, tán dẹ̀ ń gbowó yìí, and people are not doing anything about it. They are not doing anything about it. So gbogbo àwọn tẹ́ ń pariwo Ìgbòho, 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 Ìgbòho is just a citizen like you. Tẹ́ bá feel like pé Ìgbòho offend yín, àbí nǹkan tí ẹ feel like pé Ìgbòho kò ṣe nǹkan tẹ́ ẹ fẹ́, you too can come out. Orí kan ní Ìgbòho ní, orí kan lẹ́yìn náà ní, ó lápá méjì, ẹ̀yìn náà lápá méjì. Tẹ́ bá feel like pé gbogbo nǹkan tó ṣe tó tí ó sọ pé kò ṣe, àbí ọ̀rọ̀ tó ń pé ti sọ pé òun máa gba Yorùbá nation tí ó dẹ̀ tí gbà fún yín, ìyẹn ló ń bí yín inú tẹ́yìn náà fi ń sọ̀rọ̀, tẹ́ ń takò, tẹ́ ń sàǹbù. Ẹ̀yin náà ẹ jáde, ẹ jẹ́ káwọn èèyàn pariwo yín, kẹ́ wò bó ṣe rí. Bẹ́ẹ̀ ni, ẹ fi sílẹ̀.
Ó ti sọ̀rọ̀ wípé inú òun ló dùn tóun sọ nǹkan tóun sọ yẹn, kì í ṣe pé òun mean pé anybody. A dẹ̀ ti rí sí pé kì í ṣe pé ó mean ẹ̀. Wọ́n wá sí Ìbàdàn, kò sẹ́ni tó lọ dá wọn lọ́wọ́ kọ́, kò sẹ́ni tó lọ bú wọn, kò sẹ́ni tó sọ wípé nǹkan tẹ̀ ṣe yẹn ò dáa. Ó dẹ̀ ti fi example yẹn, ó ti fi hàn pé ọmọlúàbí ni òun. Àbí kò jẹ́wọ́ ẹ̀ ń sìn? Ó jẹ́wọ́ náà pé ọmọlúàbí lòun. Gbogbo àná la sì ti rí i pé lóòótọ́ lóòótọ́ ọmọlúàbí èèyàn ni Ìgbòho. Kì í ṣe jàgídíjàgan, kì í ṣe tout, kì í ṣe àwọn dàlúrú, kì í ṣe àdàlúrú. Gbogbo àná la ti rí i sìn wípé àlàáfíà ló ń pè fún. Gbogbo nǹkan tó dẹ̀ ń pè fún náà là ń rí nílẹ̀ ní Kwara, à ń rí bẹ́ẹ̀ ṣe ń já àwọn èèyàn gbé lọ́yọ̀ọ́, à ń rí bẹ́ẹ̀ ṣe ń já àwọn èèyàn gbé lóńdó, à ń rí bẹ́ẹ̀ ṣe ń já àwọn èèyàn gbé, àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ń jí wọn gbé, tó ń pa wọ́n káàkiri, tó ń gba ransom. Nǹkan tí Ìgbòho ń béèrè fún yẹn, nǹkan tó dẹ̀ ń sọ nìyẹn pé òun ò fẹ́ kó máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ sọ̀rọ̀ lọ sí gbogbo bẹ̀ yẹn. Ìgbòho lè bẹ̀rẹ̀ sí ní attack tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti sọ̀rọ̀, ó lóun ò bá tẹ́ anybody wá, bí àlàáfíà ó sì jọba lórílẹ̀‐èdè Yorùbá. Nǹkan tó kan òun, nǹkan tó kan Ìgbòho òun nìyẹn. Ẹ bá like fídíò, ẹ bá share, ẹ bá subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.